Lónìí ọjọ́ Ajé, bí o ti ń rí àmì ńlá ṣe nínú àdúrà ìṣẹ́jú kan yìí, lórúkọ Jésù Kristi, ilẹ̀ tó mọ́ ọ lónìí, ilẹ̀ àlàáfíà ni, ilẹ̀ ayọ̀ ni, ilẹ̀ ìtùnú ni, ilẹ̀ ìbùkún ni. Lórúkọ Jésù Kristi, bó o ti ń jáde lónìí, mo gbàdúrà lórúkọ Jésù kí ire Olúwa kó ṣàwárí ẹ, ọkàn rẹ kó balẹ̀. Mo wá porúkọ Jésù Kristi, bó o ti ń ṣe àmì ńlá, ọ̀nà kó máa là fún ọ. Agbára tí ń pààrọ̀ ọdún, tí ń pààrọ̀ ọ̀sẹ̀, tí ń pààrọ̀ oṣù, ohun tó fi yẹ fún ìpààrọ̀ nínú ayé rẹ, ó yẹ kó di pààrọ̀. Ohun tó yẹ fún ìpààrọ̀ nínú ẹbí ẹ kó di pààrọ̀. Ohun tó yẹ fún ìpààrọ̀ láti orí dé àtìlẹsẹ̀ rẹ kó di pààrọ̀. Ohunkóhun tí ó yẹ fún ìpààrọ̀ sí rere lórúkọ Jésù lónìí, Olúwa ṣe pààrọ̀ rẹ̀ lórúkọ Jésù. Bó ti rí ọjọ́ tuntun lónìí, mo gbàdúrà ohun tuntun nínú ayé rẹ kó fi ara hàn. Ohun rere ọ̀tun kó fara hàn. Ohun rere ayọ̀ kó fara hàn. Gbogbo tó ti pamọ́ lórúkọ Jésù, Olúwa kó mú jáde. Mo gbàdúrà nínú ọjọ́ òní, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ, bẹ́ẹ̀ ni kó sì rí lórúkọ Jésù.